Ká tó bẹ̀rẹ̀ ètò, ẹ jẹ́ ká kí Ẹlẹ́dùmarè, the Almighty God, ọba alágbádá iná, ọba aláwọ̀tẹlẹ̀ oòrùn, ọba tó jẹ́ pé ọjọ́ kan àrà kan ni, ọba tó jẹ́ á jí, ọba tí ò sọ wá dòkú, ọba tó ń jẹ́ ká rí jẹ níwọ̀nba bẹ́ ẹ bá ṣe rí jẹ, Olúwa ló ṣe é o. Bó bá sì rí jẹ àjẹṣẹ́kù, Olúwa náà ló ṣe é. Ẹ jẹ́ ká gbé fún un. Ọba tó gbé gbogbo sánmọ̀ lé wa lórí tí ò jẹ́ ó jábọ́ lé wa lórí. Ọba tó ń fi afẹ́fẹ́ iyì rẹ̀ tó ń fi fún wa ní ọ̀fẹ́ tí a kò nílò láti sanwó. Àbóun gangan kọ́ ni kábíyèsí, ọba tí gbogbo ayé ń ṣe kábíyèsí sí tí ò lè ṣe kábíyèsí sẹ́nì kankan. Ẹ wá, Ẹlẹ́dùmarè, the Almighty God, the omnipotent, the omniscience, ọba tó rí gbogbo ẹ̀ ká tó rí, ọba tí ò nílò láti jókòó sórí igi ńlá kó tó rí gbogbo ẹ̀. A dúpẹ́ lọ́wọ́ rẹ lónìí o. Bá a ṣe máa bẹ̀rẹ̀ ètò, máa bá wa lọ o. Ẹ mà káàbọ̀ sórí ètò wa, ètò ní GbeboruniwaDailyTalk360 ló ṣe dáadáa la bá yín. Ẹ wò ó, JUSTICE FOR MOHBAD yìí ó sì ń lọ, a ò ní dákẹ́ àfìgbà tí justice yìí bá tó ṣẹlẹ̀. Bó jẹ́ a nígbàgbọ́ ni o àbá à nígbàgbọ́, ṣùgbọ́n a máa gbìyànjú agbára. Ẹ wò ó, lórí ètò lénìí, ẹ máa gbọ́ ohun tí nọ́ọ̀sì àtàwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn tí wọ́n ṣe ń sọ ọ́, wọ́n ti ń ṣe tó tó tó. Wọ́n ní bá a bá sì ní sùúrù, kódà bá a bu òkúta sórí iná, bókúta un ò bá rọ̀, omi toro rẹ̀ lẹ́nu yóò dá yàtọ̀. Já lọ gbọ́ ohun tí nọ́ọ̀sì fẹ́ wí, nọ́ọ̀sì àti Spending wọ́n ti ń jáde, wọ́n ti ń sọ̀rọ̀. Kódà Bukky Jesse gan rí ń wí. Tá a bá ti ń níròyìn mìíràn tá a máa mú wá sétí ìgbọ́ yín, a ó mú wá sétí ìgbọ́ yín. A kú ọdún o, a kú ìyèdún, ọdún ayọ̀ ló máa jẹ́. Ẹ jẹ́ á rawọ́ ẹ̀bẹ̀ sélédùà. Bọ́dún yìí ṣe ń lọ sópin kò ní dì wá mẹ́rù lọ. Àwa tá a wọnú ẹ̀ náà lá jáde pẹ̀lẹ́sẹ̀ wa láyọ̀. Ọdún tuntun tó sì ń bọ̀ yìí, wọn ò ní fi pìtàn fún wa, àwa náà máa bá wọn débẹ̀ àti máa kọjá bẹ̀. Ire o.
That evening, the manager called me. The manager called me that evening. On that day, on that Monday, that the manager called me that how far Lifestyle. I'm trying to reach Mo. I guess it's concerning the show what we have on the 13th. I'm trying to reach Mo. He has not been going. So when he said he has not been going, I was like, ah, Mo. I texted him. I called him. I didn't go through. But who won't think about anything bad? I called the manager back. SI. She was like, ah, I don't try. I will try and reach him, sha. I said, no wahala. It was the next day. It was the next day. I got a call. I got a call that Mo was dead. I thought it was a prank because I did my side. I thought it was a prank. It was this guy that called me, Doro. That Doro is like Darusha's elder brother. Say, ah, wetin dey happen for house? So this one, this one. I was like, wetin dey happen for house? What happened in the house? I don't know if anything happened. I was like, ah, they call him because I guess that one did not even know what was going on too. I was like, okay, fine. I now tried calling the house to know what's up. Nobody was picking my call at first when I was calling. Nobody picked my call. I tried calling, calling. I now called one of our friends who is a banker in the house. His name is Damola. I tried calling the guy, saying, ah, how far now? Shey you dey house? That one say it's just they come from bank. I said, wetin there's wetin sup now? They call me say, what happened tomorrow or something like that. I was like, that one say, ah, I dey come from bank. I say, I beg go if you don't reach house. Anyway, so call me, make I know wetin dey sup because I don't know. Nobody dey pick my call. But still, I didn't relent. I still called, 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 called till one of them now picked my call. I was like, Lifestyle, where you dey? And they cry, say, Lifestyle, where you dey? Ah, I was like, ah, Lifestyle, where you dey? As well? Like, ah, so this one's on Mo. I was like, ah, what happened? Mo, okay. Ah, no, it's not possible. This one is one. As I asked them, they tell the car, I didn't run. Like, I came out of my estate.
I ran like a madman. I didn't even wait for a ride or anything. I was running like a madman on the road. I went to enter a public transport because I don't even know. I can't even press my phone to start booking a ride. Until I got there by night. I got there by night because of the traffic. I even got there, even lawyer and everybody safe. We jumped for road. When I reached there, my brother don dey for floor like this. You understand? He don dey for, they say they don't carry him come back house. He don dey floor. Eh? The thing is, it was really, really so painful seeing him on that state, and I tried to ask what was going on. The same thing that we were seeing is a lawyer, a nurse came to the house and all these things. So painful that I was like, ah, nurse come out, this one, this one, they hear that, that kind of this thing. That was just the thing. Oh. That was still how I heard about all those things, this whole issue when I got to the house and all these things. It was really so painful to me.
Regarding the nurse, I want us to take it one after the other.
Okay, Daddy.
Before the arrival of that nurse, they show her a wound, giving the impression that she will be coming to treat somebody with wound. Normally, a nurse will come with antitetanus because she has not shown up for 2 days and she will be thinking that that person will have been infected. So that's the first thing. Secondly, when she got there, Wunmi, who knew the condition of her husband, presented antitetanus, which any reasonable nurse will not counter. That may be the reason because ó mọ background di ọkọ ẹ̀, tọkọ ẹ̀ bá ní ó sà ó wà bá ọkọ ẹ̀. So ó suggest antitetanus, ó dẹ̀ mọ̀ pọ́kọ ẹ̀ wà hypertensive, ó tún mọ reaction tó lè follow ẹ̀, which means it has happened before. And Wunmi was even not shocked when the husband reacted to that injection. It was the woman who said, "Ah, kí ló ń jáde yìí? Kò yẹ kó jáde lára ẹ̀." And they started pouring water. She also knew the implication of that water being poured on.
Water.
Yes, she knew the implication. And sending that woman out to go and buy something, pé bó ṣe máa ń ṣe ni, how many times ló ti ń ṣe bẹ́ẹ̀. So a nurse who is just coming, who did not have background of the patient, who only just came to on a rescue mission, may not be in a position. Nǹkan tó máa wà after ni pé let me do what is necessary to do. So I don't want us to blame the nurse too much.
Okay, sir.
She may not be licensed. She may not be licensed, but she did the needful. It's just that there was a setup, there was a setup which they allowed the nurse to fill the gap. Then there is something I will also say. The approach of the police. What the police are doing is this. They brought out an interim report based on the lies being told to the police. And police is waiting for them. Police knew the truth. Police is only waiting for those lock up to say, okay, you are protecting them, maybe because of heritage, maybe because somebody big is involved. By the time we lock you up and you see yourself going to jail, you will open up. So it is better for Spending, it is better for all of them that are locked up to shout now. Nobody should stop them from talking. In fact, this approach of don't mention somebody any year and it's big and this, we should stop it. Oh. If anybody is involved, that person should be mentioned. The life of those guys being locked up is as precious as any other person. We cannot lock some people up and be protecting some people somewhere in the governorship or whatever, or in the palace. Their life is as precious as anybody's life. Then let me tell you about Adura and Mama and the rest in the family. They knew what happened. But what they are telling Nigeria is that, ah, léyàn, ah, léyàn kankan. Baba fìjà fọlọ́run jà is a lost battle. That is their approach. From Mama Mohbad to Adura, that is their language. Let me tell you Baba's approach to this. Baba is saying, "I have lost my son, but will not accept a bastard or fade the memory of Mohbad." That is Baba's approach. Let me tell you Wumi's approach. What Wumi is doing is this. Ìní ọlá máa ń níyọnu gbà mí tó bá possible. Wumi is protecting something today for tomorrow. Wumi is gagging something today. And Wumi is leaving no trace for everything that Wumi is doing. That is why they have to keep their own nurse that they know, so that nobody will say, "Ṣebí wọ́n ló pe nurse yẹn?" They have to And they have to follow up on that nurse. They have to make sure that that nurse does not have the details of everything that is going to happen. And they brought in DJ, that DJ, whatever, knew a lot about what also happened. And that is why that DJ had to follow Adura to court. You see, somebody was with Adura. We didn't come to court that day, but somebody among them was with Adura.
Yes, she didn't come.
Yes, somebody who in house, some people knew what happened. They are only making sure that àwọn ẹ̀yin tẹ́ ẹ bá láyà ẹ sọ̀rọ̀. But ìwọ tó bá mọ̀ pé ó fẹ́ lo ẹ̀wọ̀n, you better tó bá mọ̀ pé ó fẹ́ lo ẹ̀wọ̀n, keep your mouth shut. Ìwọ tó bá mọ̀ pé ó fẹ́ lo ẹ̀wọ̀n, spill the bean. Nothing will happen in this country. The more you talk, the more they want to. They have blood running in their veins too. So èèyàn kan ò lè wà lẹ́wọ̀n láti jọ yìí káwá máa protect heritage èèyàn kan in the palace. Thank you.
Thank you very much. I always like this uncle's, his contribution. Àwọn alálùbáríkà ló ń wà wá. Àwọn ọlọ́pọlọ ló ń wà wá gbogbo yín. Àwọn tó ní làákàyè. Ṣé gbọ́ bí bó ṣe break ẹ̀. I will still continue to say it. Eh? Spending àti.
Pimples yọ sí lára kóhun tó padà dé, àwọn ọ̀rẹ́ Mohbad àti ìyàwó ẹ̀ wọ́n ti da omi lé lórí. Ipò wọn ti da omi lé lórí, òun dẹ̀ ń jẹ́ kó máa mọ̀ pé ẹ má ti da omi lé lórí, ẹ jẹ́ kóun ṣe iṣẹ́ òun. Wọ́n ní bó ṣe máa ń faint nìyẹn, pé kó má worry, wípé tó bá ti da omi yẹn lé lórí.
Ó ti máa ń dákú bẹ́ẹ̀ tẹ́lẹ̀.
Ẹ wípé once in a while kó máa ń faint bẹ́ẹ̀, pé tó bá ti da omi yẹn lé lórí pé ó máa wà okay, ipò máa wà alright. Nǹkan tí Fèyí sọ fáwa nìyẹn. So Fèyí ò pààyàn, Fèyí ò ń ṣerú ọmọ bẹ́ẹ̀. Tẹ́ bá béèrè Fèyí ní Island, tẹ́ béèrè ẹ̀ ládùúgbò yìí, Fèyí is very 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 gentle and very respectful. Fèyí ò ń ṣe nǹkan tó lè pààyàn àbí tó lè ṣe irú nǹkan bẹ́ẹ̀ yẹn.
Ọ̀rẹ́ ni àbí?
Láti gbà wọ́n.
Ọ̀rẹ́ ni wá, ọ̀rẹ́ àti kékeré ni wá, àti wá ti ṣọ̀rẹ́ tí ó ti máa fẹ́ wọ 15 years.
So ẹ mọ̀ dáadáa.
Mo mọ Fèyí dáadáa. Kò sí nǹkan tó ń ṣẹlẹ̀ tí Fèyí ò kì í sọ fún mi. Anything tó máa ń ṣẹlẹ̀ sí, ó máa ń pè èmi àti ẹ̀ àti kọjá ọ̀rẹ́ àti dọ́mọ ọ̀yà.
So màmá ní kò tiẹ̀ kò kì í gbọ́ Naira Marley, kì í wo Naira Marley.
Fèyí ò mọ̀ wọ́n rí. Fèyí gan ò mọ̀ pé Mohbad lòun fẹ́ lọ treat. Fèyí gan ò mọ̀ pé Mohbad lẹ́yìn tóun fẹ́ lọ treat. Ìgbà tó dẹ̀ request fún fídíò, ó ti dé gate tán kí fídíò yẹn tó wọ orí fóònù ẹ̀, because òun ní kó send fídíò sóhun kóun wo ọwọ́ ẹni tóun fẹ́ lọ treat, kóun tiẹ̀ mọ̀ bí nǹkan tó lè gba abẹ́rẹ́ sí. Àmọ́ wọ́n ní kílé tó ṣe fẹ́ gbo ọwọ́ ẹ̀, kílé tó ṣe ń request fún fídíò, pé tó bá ti dé ilé ó máa rí ẹni tóun fẹ́ lọ treat. So ó ní àwọn ọ̀rẹ́ ẹ̀ tó wà ẹ kọjọ wà nílé ẹ̀.
Ta ló ń sọ yẹn? Wọ́n wà lọ́dọ̀ Mohbad àbí?
So Fèyí wá ní pé okay, no problem, because of pé òun ti ń treat Spending for a while, pé ó ti Spending o, Spending òun àti ẹ̀, pé customer àwọn ni Spending, okay, pé kóun lọ. So òun ti dé gate tán kí fídíò yẹn tó wọ orí fóònù tọ́jú ẹ̀. So kò ń ṣe pé bí òun gan ó ti rí fídíò pé bí ọwọ́ ẹ̀ wú, ó ti dé gate ẹnu ọ̀nà wọn tán kí fídíò tán send sí kó tó wọlé. Bóun dẹ̀ ṣe débẹ̀ tóun ní òun ti tetanus injection nìkan nìkan tó sọ pé òun fún pẹ̀lú paracetamol, nǹkan tó lóun fún nìyẹn. Fèyí dẹ̀ ni wọ́n ti gbóhùn àwọn doctor, àwọn senior, wípé wọ́n ti ní pé nǹkan tó fún kò ń ṣe nǹkan, because right dosage ló fún, wípé right kíní, kò ń ṣe pé overdose àbí kíní, pé normal thing tó yẹ kó fún òun ló fún.
Senior consultant, expert. Say those first aid.
Màmá, bó ṣe wá rí i, wọn lọ ti lọ sí.